Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.
Ẹ káalẹ́ mà. Ẹ̀hẹ́n, pé a rí yín lórí ètò yìí mà.
Bẹ́ẹ̀ ni sà, orúkọ mi ni Mrs Rachel Jimoh. Torí ọkọ tí ọmọ mi bímọ fún, Junaid Idris, ni mo torí tiẹ̀ wá sí bíbá ní alẹ́ yìí.
Ok, Junaid Idris.
Idris, bẹ́ẹ̀ ni sà. So ó ṣẹlẹ̀ pé iléèwé ni mo rán ọmọ ti tèmi. So mi wá mọ ìgbà tí òun àti Idris tí wọ́n fi pàdé ra wọn níléèwé tó fi di pé Idris fún ọmọ ti tèmi ní oyún. Mi ì tilẹ̀ mọ̀ pé ọmọ náà ní oyún torí wọ́n fi oyún yẹn pamọ́ fún mi. Àmọ́ roommate tí ọmọ mi àti ọmọ mi obìnrin tí ọmọ mi àti ẹ̀ tí wọ́n jìjọ ń gbé, obìnrin yẹn ló pè mí ní ọjọ́ kìíní àná tó ní pé àyà lágbájá wọn máa fẹ́ rí ẹ̀. Mo sáré pápápá, mo lọ bá obìnrin yẹn pé mi ìmọ̀ kan tó fẹ́ rí mi fún, torí pé ọmọ àti ọmọ mi jìjọ ń gbé sí room kan náà. Nígbà tí màá dé bọ́ wá ní pé à ọmọ ẹ̀ ń kọ́ ṣó gbúrò ẹ̀? Mo ní mo ń gbúrò, ó dẹ̀ ṣẹ̀ kúrò lẹ́dọ̀ mi 2 weeks ago. Obìnrin yẹn náà lọ sọ fún mi pé òun rí ọmọ yẹn nígbà tó wá, pé ṣé mi ìṣàkíyèsí pé ọmọ yẹn lóyún? Ah, mo ní rárá o, pé ṣó lóyún? Ó ní 6 months, pé and ọmọkùnrin yẹn ń gbègbèsè ń sìn láti lè lọ ṣẹ́ oyún oṣù 6 fún un. Ìdí tó ń fi pè mí, ọmọ mi àti ọmọ tòun ló jìjọ gbé, tí kọ̀ọ̀kan bá lọ ṣẹlẹ̀ sí ọmọ mi.
Wọ́n á mọ́ ọmọ òun náà.
Oh yes. So ah, ara mi ń ṣe gìrìrì pé ah, 6 months. Ó ní kódà Èkó ló ti fẹ́ lọ ṣe oyún yẹn.
Màmá, pápá ẹ̀dá.
Yes sir, torí ẹ̀ mo sáré ń ṣe pé Èkó ló ti fẹ́ lọ ṣe oyún yẹn. Mẹ́wàá ó ti sanwó fún doctor, pé bẹ́ẹ̀ gbogbo bó ṣe invite ọmọ mi, pé ọmọ mi ò dá lóhùn. So lẹ́sẹ̀kẹsẹ̀ mo mú fóònù ẹbí àbí àmà, mo pé ọmọ mi, olóyún àbò lóyún? Olólóyún. Ta ló lóyún? Ó ní Idris ni, Idris ló lóyún. Ó dáa, fún mi nọ́mbà Idris. Ó wá fún mi nọ́mbà Idris. Mo pè Idris, ó ní ẹ èmi Ìṣàgámù tí ń pè ẹ̀mí nìyá lágbájá, ṣọ́mọ lágbájá? Níbẹ̀ ni. Báwo ló ṣe jẹ́ fún wọn? Ní girlfriend. Ó ní. Mo ní ṣó mọ̀ pé ọmọ yìí lóyún fún ẹ? Ó ní bẹ́ẹ̀ ni. Ó dáa, ìgbésẹ̀ wo ló ti gbé ń sìn yìí lórí ọ̀rọ̀ yín yẹn káwọn èèyàn lè gbọ́ wá ní? À rárá, àwọn ṣé ọmọ mi fẹ́ fi oyún dè ó mọ́lẹ̀ for this age ni? Ah, mo wá ní ìkan tí ò ṣẹlẹ̀ kò sí tuntun ní abẹ́ ọ̀run, èlé ó ti ṣẹlẹ̀, ó ti èmi ni mo tún wá ń plead tuntun, mo tún wá ń wàásù fún pé ó dáa, pé ìkan tó dífá fún mi tí èmi fi wá gbọ́n sí yìí, àwọn òbí ẹ̀ wọ́n máa gbọ́ sí o, pé ẹ o jẹ́ ọmọ kékeré, owó ò lè owó mi gbọ́n pa yẹn o. Mo ṣáà wá ń bẹ̀ pé òkè kó jẹ́ kí àwọn òbí ẹ̀ gbọ́. Wá ní pé òun kẹ̀ ẹ ọmọ mi, òun ò lè fẹ́, òun ò lè ṣe gbádà kan, ó fẹ́ foyún dè ọ́ mọ́lẹ̀. Mo ṣàdẹ̀ tún wá ń bẹ̀ lórí At the end of the day, sir.
At the end of the day, kí ló wá ṣẹlẹ̀? So ó bímọ yẹn?
Ó bímọ yẹn. Ìgbà tó ẹ̀dọ̀ àbúrò ìyá ẹ̀ ní Èkó, wọ́n pe woman yẹn nọ́ọ̀sì. For me to cut the matter short, ìgbà tí Idris tí àwọn òbí ẹ̀ máa dẹ̀ padà wá, ìyá Idris wá sílé wa àti àbúrò ìyá ẹ̀ yẹn nọ́ọ̀sì, wọ́n wá sílé wa. So àdẹ̀ṣe wọn lálejò. Mo ti kọ́ ti ọ̀rọ̀ pọ̀ sẹ́yìn. Ìgbà tá a ṣe wọ́n lálejò, daddy wa ní pé òkè, kí ni ẹ torí tiẹ̀ wá? Ìyá Idris wá sọ wípé kí ọmọ ó ti fún ọmọ mi ní oyún sí, pé bẹ́ẹ̀ tó ń fẹ́ bẹ daddy wa ní ẹ̀bẹ̀ kan pé kí daddy wa kó gba ọmọ yẹn sọ́dọ̀. Daddy wa wá sọ pé òkè, ìgbà tó ti jẹ́ pé ìtorí kan yẹn lẹ ṣe wà, òun ò lè gba ọmọ. Iléèwé lòun rán ọmọ tuntun, ọmọ yín ló fún ọmọ lóyún, tó ti jẹ́ pé decision yẹn lẹ torí tiẹ̀ wá, ẹ̀yin ni kẹ́ ẹ mú ọmọ yẹn sọ́dọ̀, ẹ̀yin ló lóyún fún. Ẹjọ́ ọmọ yẹn alákọ̀ọ́bí ni òkò bí kan rí, ẹ bá mi tọ́jú ẹ mọ́ ọmọ yìí sọ́dọ̀, mi lè mú ọmọ yìí sọ́dọ̀. Aṣáàdẹ̀ jíjọ bẹ̀rẹ̀ wa, wọ́n wá lọ. Ìgbà tí wọ́n wá lọ, ọmọ ṣàdẹ̀ lọ sí Èkó ṣá. Yes, ní ẹ̀dọ̀ àbúrò ìyá Idris yìí.
Ni wọ́n fi sí.
Nọ́ọ̀sì ni wọ́n fi sí, kí nọ́ọ̀sì kó jèrè àwọn ọmọ ẹ̀, kí àwọn ọmọ ẹ̀ kí wọ́n dirú, kí wọ́n dìgbà fún un, torí ó tọ́jú ọmọ mi over over yẹn, àbúrò ìyá Idris yẹn. Ó tún ní màmá kan, wọ́n pè màmá yẹn ní Olúmẹ̀gbọ́n. Kí Ọlọ́run ọba ọlọ́jọ́ ni kó bá mi bu yẹ̀pàánú sí màmá yẹn lójú.
Àwọn ti kú tiwọn.
Wọ́n tọ́jú ọmọ mi gan ní, torí gbogbo ẹ̀ ni mo gbọ́, àwọn ìyá yẹn, àwọn ìyá gidi ni. So ó ṣàbímọ sí ẹ̀dọ̀ àbúrò ìyá Idris.
Ìyá
So ìgbà tó dẹ̀ ti wá bí ọmọ yẹn, wọ́n àbúrò ìyá Idris náà ló yọ̀ fún wa. Àtìgbà tí ìyá Idris tó fi dé ilé wa, àtìgbà yẹn ló ti rí wa ní ìrí ọ̀tá wọn. So gbogbo bí mo tiẹ̀ ṣe make effort, mi lè pé Idris kí n má béèrè ìyá ẹ̀, bá mi kí ìyá ẹ̀, bá mi ṣe kinní kan. Àtìgbà yẹn ṣá.
Torí pé Idris dẹ̀ ti make comment kan pé òun ọmọ bàbá olówó lẹ́kọ̀ọ́, wọn ò lè gbé ilé ọlá lọ fẹ́ ọmọ tálíkà. So níjọ́ tí a fi jìjọ ń sọ̀rọ̀ yẹn ní gbogbo state, torí pé ti ní kí n kọ́ ti àwọn ọ̀rọ̀ yẹn sí ẹ̀yìn ni. So kó tó di pé àwa dé stage yẹn, so ọmọ mi ṣàdẹ̀ wá bímọ fún. Látìgbà tí ọmọ mi ti wá bímọ fún, tí bàbá ọmọ tó tí ọkọ mi dẹ̀ wá sọ pé kí ìjọ tí a wá lọ ṣe ìkómọ ní ẹ̀dọ̀ bàbá ọkọ ní Ẹ̀pẹ́ ní Ẹlẹ́kọ, Ẹ̀pẹ́ ní Ẹlẹ́kọ, ibẹ̀ láti lọ ṣe ìkómọ ọmọ. Nínú ìkómọ yẹn ni wọ́n ti sọ fún mi pé wọ́n ní family meeting o, wọ́n ní family meeting. Mo ní mo ti gbọ́. Mo ṣàdìde lọ bá wọn, a dẹ̀ ṣe family meeting. Nínú ìkómọ yẹn ni wọ́n dẹ̀ ti ń sọ fún mi pé ọmọ yìí ń sìn yìí o, pé ọmọ yìí ń sin ẹ̀yìn ọmọ mi o. Wọ́n ṣàbẹ̀ mí, wọ́n ṣàdúrà pé màá máa kó ọmọ yìí lọ sílé, lọ sí Ṣàgámù. Mo wá ní, mo wá bá yín ṣèkómọ ni, mi ì bá ọkọ mi ládéhùn pé mo wá kó mọ, mo dẹ̀ máa kọ́ ọmọ lọ. Àwọn mi ń ṣe bẹ́ẹ̀. Wọ́n bẹ̀ mí bẹ̀ mí, mo ní ó da ọkọ lọ lórí àyà jẹ́ délé kí n ṣàlàyé fún ọkọ mi. Ìkọ́tọ́kọ mi bá dẹ̀ wá sọ, màá dẹ̀ wá tọ̀nà bò gbogbo ẹ̀bẹ̀ tí wọ́n bẹ̀ mí, mi gbà pé màá kó ọmọ mi lọ. So ìgbà tí mo wá padà sí yàrá ibi tọ́mọ mi bímọ sí, ìkómọ yẹn lọ instantly, gbogbo àwọn tó ti sàlẹ̀ Èkó wá, torí Ẹ̀pẹ́ ni wọ́n ti, Ẹlẹ́kọ̀ọ́ ni wọ́n ti ṣe ìkómọ yẹn. Around 4 o'clock, gbogbo wọn, wọ́n ti múra láti lè padà sí Èkó. Ìṣojú mi ni wọ́n dẹ̀ sọ pé, "Ó yá, lágbájá, fún mi ní aṣọ yẹn, bọ́ aṣọ ọrùn ẹ̀ fún mi," aṣọ bíi mẹ́ta ṣá. Lẹ́sẹ̀kẹsẹ̀ ní ọmọ yẹn tó ń fòdì aṣọ yẹn, tó ń fòdì ẹ̀ sínú lálọ́ tó ń kó fún wọn. Kódà torí Ìgbò ni mi, Delta ni mí, nǹkan yẹn ò yé mi. Ọ̀rẹ́ mi tó jẹ́ Ìjẹ̀bú tó tẹ̀lé mi lọ wá sọ pé ó wá yún mi lẹ́ẹ̀kan náà pé, ah, ọmọ yóò ti wáyà fún rẹ̀, pé Ìjẹ̀bú ni, pé Yorùbá ni òun, pé kì í ṣe ẹsẹ̀kẹsẹ̀ ló yẹ kí wọ́n máa gba aṣọ lọ́rùn ọmọ yìí. Mo wá sọ pé, ah, ìlágùn wa bomi. Mo ní mo ti sọ fún tẹ́lẹ̀, òun ló mọ̀ kan tó wá dé ẹ̀dọ̀ ọmọ bàbá olówó mi kọjá yèmí mi ju báyìí náà lọ. So ìyẹn wá jẹ́ bó ṣe jẹ́ sà. Àtìgbà yẹn ṣá, mo ṣàdẹ̀ fi ọmọ sílẹ̀. Wọ́n ti gba aṣọ, wọ́n ti gba gbogbo ẹ̀, wọ́n ti padà sékòó. Mo wá filẹ̀ fún bàbá ọkọ ẹ̀, torí ìyá Idris gan sílẹ̀ dọ̀ bàbá Idris mọ́. Idris yẹn náà nìkan ló bí fún bàbá Idris. Mo wá kúrò ńbẹ̀, mo wá fi ìyàwó wọn sílẹ̀ fún wọn, mo wá délé. 3 days later, ṣe ni ọmọ pè mí pé, "Mummy, ṣé kò máa bọ̀ wá sí Ṣàgámù ni? Bàbá ọkọ ti sọ pé kò ń fa ìwé wọn." Mo níjọ ọmọ, mo sọ fún ẹ tẹ́lẹ̀, bàbá ẹ̀ ò gbà pé kó wálé o.
Kí ló wá padà ṣẹlẹ̀, mummy?
Ibi tí o bímọ sí, ibẹ̀ ni kò padà lọ.
Mummy, kí ló padà ṣẹlẹ̀?
Daddy, ẹ ṣé sà. For me to cut the matter short, lẹ́yìn ọ̀rẹ̀yìn, èmi ṣáà ni wọ́n, èmi after one year, one year and like 5 months, ọmọ ti ń rìn. Mo ti gé gbogbo ọ̀rọ̀ sẹ́yìn. So ọmọ ti ń rìn, èmi ni ọmọ mi wá gbé ọmọ fún. After tí mo rent ilé fún ọmọ tán, tí wọ́n ti decide pé òun ò lè fẹ́ ọmọ mi mọ́, mo wá lọ gba ilé fún ọmọ níjẹ̀bú Òde. Idris tún wá sí, kò sí fọ́ọ̀mù ń bẹ̀ o, torí gbogbo bùkátà yanrun mi ló dẹ̀ wá.
Idris tún wá síbẹ̀?
Ó tún wá síbẹ̀, ó tún wá ń bá ọmọ yẹn sùn mọ́ bẹ́ẹ̀, gẹ́gẹ́ bí ọmọ ilẹ̀ ńlẹ̀ ló ti ń bá ń sùn mọ́ ibẹ̀ bẹ́ẹ̀. Táwọn ará ilé wa sọ fún mi pé àna mi tó wá, torí wọn ò mọ iṣu tó wà láàrin wa rárá, wọ́n wá sọ fún mi pé ìyá alágbájá, àna ẹ̀ tó wá, ọṣẹ dúdú ló wá ń wẹ̀ sílé ìwẹ̀. Ah, ó wá jẹ́ ìtìjú fún mi pé àwọn ọmọ yìí, wọ́n ṣe máa ń hùwà ìtìjú báyìí. Mo wá pe ọmọ mi pé ọgbọ́n kan táwọn ará ilé for public house tó tún wá wẹ ọṣẹ dúdú sí ibi bẹ́ẹ̀, ṣó fẹ́ sọ mí lẹ́nu ni? So kò wá pẹ́ o, ní ìgbà yẹn Idris ń tè kó wá sí Ìjẹ̀bú Òde, wá ń bá ọmọ yẹn sùn mọ́bẹ̀ tó kẹ́ ẹ̀ wọ ọṣẹ dúdú yẹn ni. Ìgbà tó wá yá, ọmọ mi wá sọ fún mi pé, "Wo mummy, ara baby kò yá, ó ń yà." Ìgbà tí ò tọkàn rí, mo wá ní, "Ọ̀dà, bá mi gbé ọmọ yẹn." Ó wá gbé ọmọ yẹn wá fún mi. Ọmọ yẹn ti ru, ó ti gbẹ́, ó ti tán, egungun ẹ̀yìn ẹ̀ báyìí ní kankan mo ń kà. Mo wá fi ọkàn abiyamọ gba ọmọ yẹn pé Ọlọ́run bá mi wò mí ìró ibi sí èmi. Mo ṣàtọ̀ ẹ, Ọlọ́run bá mi, mo ṣàgbà ọmọ yẹn. Ìbẹ̀rù bójó pé bàbá ẹ̀ sọ pé kò gbẹ̀dọ̀ délé, ṣe lọ́mọ lọ ní ọjọ́ yẹn lẹ́sẹ̀kẹsẹ̀. So mo ṣàgbà ọmọ, mo ṣà ń tọ́jú ẹ̀. Kò dẹ̀ pẹ́, ṣe làwọn ará ilé sọ fún mi pé ọmọ mi ti sá kúrò nílé o. Wọn mọ ibi tó wà. From there, abẹ́ bíríìjì gbogbo ẹ̀ ló dẹ̀ ń sùn sí, gángangan ló dẹ̀ ń ṣe. Láti ìgbà yẹn, mo ti bẹ̀rẹ̀ sí ná owó sí orí ọmọ yẹn. Mo gbé lọ sí hospital ní Abẹ́òkúta, ṣé Abẹ́òkúta níbẹ̀ níbi ọgbà wèrè. Mo ṣáà ti ń náwó lóríṣiríṣi.
Baby ẹ kẹwàá lọ́wọ́ mi, ọwọ́ mi ló ti rìn, ọwọ́ mi ló ti ṣe gbogbo ẹ̀ títí títí tí like 5 years. Ìjọ kan ṣe lọmọ mi ṣe ló dé. Ìgbà mi ò lè wá gbogbo àṣà ti já mọ́, mo ṣàkó mi sí expect tí mi expect ṣá.
Ọmọ yín ti ya wèrè.
Ó ti ṣe gángangan.
Ah!
So láti gbà yẹn
Ìdírísì sì ti Èkó wá wẹ ọṣẹ sí Ìjẹ̀bú.
Ìyẹn nígbà tí mo fi gbalé fún yẹn, bẹ́ẹ̀ ni.
Nígbà tí ibi tí ọmọ yín wà.
Bẹ́ẹ̀ ni. So
Ọmọ tí wọ́n lé ìtàpá àwọn ò lè fẹ́, ó sì wá ń bá a sùn bí ẹgbàá lé mọ́ sí.
Bẹ́ẹ̀ ni.
Ó sì tún wẹsẹ̀ dúdú bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ ni sà.
Ìtọ́ wá gbẹ̀yìn ẹ̀yọ nípa ọmọ tí ń sọ abẹ́ bíríìjì.
Bẹ́ẹ̀ ni.
Ó bẹ̀rẹ̀ sí ní wọṣọ tí ò ṣe é rí lára ọmọlúàbí.
Bẹ́ẹ̀ ni, ó ṣe gángangan, ó ṣe bí wèrè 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 ṣàlà máa pé torí kò dẹ̀ mọ̀ kan tó ń ṣe mọ́ lẹ́yìn yẹn ṣá.
Ah.
So mo ṣáàdé ọmọ yẹn, ọmọ
Ọmọ ọdún mélòó báyìí?
Bẹ́ẹ̀, ọmọ mi Success ti pé 7 years after ní ọjọ́
Pé 7 years lọ́sùn.
Success wá ń kọ́.
Ó wà lọ́wọ́ Idris.
Mọ́.
Idris sọ fún mi pé ọmọ fẹ́ ṣe bẹ́ẹ̀.
Idris ti wá gbé Success.
Ó ti gbé Success.
Illegally ni o.
Ó sọ fún mi pé kí wọ́n mú ọmọ wá kí n pọ́ fẹ́ ṣe birthday. So àwọn ẹ̀gbọ́n ìkọ́dà ilé ti mú un lọ rí náà, daddy ní kí n máa kọ́ tiẹ̀ ní.
Nígbà tí ọmọ yẹn fi wà ní 5 years old.
Bẹ̀rẹ̀ díẹ̀.
Daddy ẹ̀ wá.
Bẹ̀rẹ̀ kọ́ gbẹ́nu sí mic. Ẹ sọ̀rọ̀ lọ, ẹ fẹ́ pín mọ́mì lẹ́yìn.
Bẹ́ẹ̀ni sir. So like nígbà tí ọmọ yẹn ti wà lọ́dọ̀ mummy mi for nígbà tó ọmọ yẹn máa fi pé five years.
Wọ́n tún fẹ́ bó o sọ pé wọ́n mi ń fàágùn ni.
Sorry, sir.
Fúnra fẹ́ sáré bá mi gé ni.
Bẹ́ẹ̀ni sir.
Ó yá.
So ìgbà tó ọmọ yẹn ti pé 5 years, daddy ẹ̀ ṣàkọ̀ wá lọ́sàn-án kan lóru kan, because for over 4 years kò wá, kò mọ ibi tọ́mọ yẹn ń gbé. In fact, ó mọ̀ pé ọ̀dọ̀ wa lọmọ yẹn ń gbé, but it does not show any impact in the boy's life. So all of a sudden he just came with his friends that he want to celebrate the boy's fifth years birthday, but daddy mi ní at all pé ibo ló ti wá, pé o kò fẹ́ wá ṣe birthday fọ́mọ, like how? Ó ní pé even if at all tó bá fẹ́ ṣe anything fún wá ṣe fún ní bíbá ìtorí bíbá lọmọ yẹn ń gbé. So ó ṣe accept, like ó wá lọ kó àwọn family member wá pẹ̀lú àwọn ọ̀rẹ́ ẹ̀. So ó ṣàpadà wá ṣe fifth year birthday. So after that time, daddy mi dẹ̀ wò pé okay, èèyàn méjì ló ń tọmọ, bàbá àti ọmọ. Ó dẹ̀ bẹ̀rẹ̀ sí ní fún ní chance láti máa ṣe one or two nínú life ọmọ yẹn. Tó bá fẹ́ bá ọmọ yẹn sọ̀rọ̀, ó máa fún láǹfààní. Tó bá ní òun fẹ́ rí ọmọ yẹn, ó máa fún ní àǹfààní. So ó ṣáà lọ bẹ́ẹ̀. Nígbà tí ó di time ọdún gan, ó ní pé òun fẹ́ kọ́ ọmọ yẹn wá bá òun ṣe ọdún. A dẹ̀ fún ní àǹfààní. Èmi náà, èmi personally náà ni mo gbé lọ, torí daddy mi approve ẹ̀ pé kò sí wàhálà pé kí n gbé lọ. Ìkọ́ tá fi mọ address ẹ̀ nìyẹn nígbà tí a fẹ́ mú lẹ́tà lọ sọ́dọ̀ ẹ̀ ní Àjà. So ìgbà tí a dẹ̀ máa mú ọmọ yẹn lọ fún ọdún, nígbà tó ọdún tán, mo mú ọmọ yẹn padà. Nígbà tó dẹ̀ wá di last year ní January 14, ó pe daddy mi pé ọmọ yẹn fẹ́ ṣe sixth year birthday, pé kí daddy mi jọ, pé kó grant ẹ̀, pé kó mọ́ ọmọ yẹn wá, pé ó máa mú padà wá. And as at that time, èmi wà ní Ọ̀yọ́ torí mò ń serve lọ́wọ́. So àbúrò mi ló wá mú ọmọ yẹn lọ. Nígbà tó dẹ̀ yá, mo dẹ̀ bẹ̀rẹ̀, mo dẹ̀ pé daddy mi pé àṣẹ Success ò tí tó dé ni, pé àǹtí ẹ̀ tí ń pè pé ṣé kò ní resume school. Àfìgbà tó dẹ̀ pé ó ní ọmọ ò lè wá mọ́, like ọmọ lè wá mọ́ azal, ó ní ọmọ yẹn ò lè wá mọ́. And ever since that time, mummy mi àti daddy mọ́ wọn tẹ kọ́kọ́ fi ṣèbínú, torí wọ́n pé bí ọ̀dọ̀ daddy ẹ̀ ló wá, wọn tẹ fi ṣèbínú. But wọn tó dẹ̀ wá di pé tó bá fẹ́ bá sọ̀rọ̀, ọ máa bẹ́ẹ̀ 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 pé a fẹ́ bá Success sọ̀rọ̀. Tó bá fẹ́, mummy mi wọn tí rí ọmọ yẹn sójú di èní láti last year yẹn, wọn rí sójú. Ànígbà tó mọ yẹn fi wà lọ́dọ̀ wa, láti gbà tẹ́ pé ó ti wá ṣe birthday fọmọ yẹn, tó ti fún ní àǹfààní, wọn ò fìgbà kan deprive ẹ̀ láti bá ọmọ yẹn sọ̀rọ̀. Wọn ò fìgbà kan deprive ẹ̀ tó bá ní òun fẹ́ either physical or bí ó fẹ́ bá ọmọ yẹn sọ̀rọ̀ via phone call, wọn ò fìgbà kan deprive ẹ̀. How come tó fi wá jẹ́ wípé ó fẹ́, oh, like I don't even know how to put it, because kò yàtọ̀ sí pé ó ń fìyà jẹ ìyá yìí ni, because ọmọ yẹn nìkan ni ó jọ ẹ̀gbọ́n mi nínú ilé yẹn, because ever since ẹ̀gbọ́n mi ti ní mental disorder, ọmọ yẹn nìkan ni ó jọ ẹ̀gbọ́n mi nínú ilé yẹn. So ever since that time, ààrẹ ọmọ yẹn bá sọ̀rọ̀. Nígbà tó dẹ̀ di ọjọ́ kan, ó ní ẹni tí wọ́n máa ń pè ní àǹtí nọ́ọ̀sì yẹn, mummy wá pè ní ọjọ́ kan pé à pé ó pọ́jọ́ 3, wọ́n máa ní ara wọn ò yá seriously. Ah, bẹ́ẹ̀ ni mummy tó wá bẹ̀rẹ̀ sí ní, wọ́n máa yàn àti mummy wá bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ pé ah, ẹ má bínú o, pé ó ti ṣe díẹ̀ tí mo ti pè yín. Wọ́n máa ṣáà ní ara àwọn tí ń get better. Èmi dẹ̀ jẹ́ nǹkan tẹ́ pé máa lọ sí ọjà Ìdúmọ̀tà lẹ́ẹ̀kọ̀ọ̀kan, máa lọ ra bí àwọn abaya and stuff like that. So time Ramadan yẹn ni I went to the market. Mo á pe mummy pé à ṣe bẹ́ẹ̀ tẹ sọ fún mi pé ìjà Ìdúmọ̀tà ni àǹtí nọ́ọ̀sì ń gbé. Mummy máa ní òótọ́ dẹ̀ ni pé ìgbà tára wọn fi yá pé àwọn tẹ̀ send kankan lọ fún wọn, pé bí a kì í tẹ̀ ra wọn náà tú, pé kí n lọ fi jíṣẹ́ fún wọn pé àwọn máa send nọ́mbà wọn máa yẹn sí mi, kí n nìkan pẹ̀lú wọn. Wọ́n máa yẹn ṣáàjì ọ̀dọ̀ wọn fún mi. Ìgbà tí mo dẹ̀ débẹ̀, mo kí wọ́n máa yẹn. Wọ́n máa yẹn wọ́n sọ fún mi pé ah, ṣé ọmọ pé mummy ò tẹ̀ sọ fún àwọn pé Ọ̀dọ̀ àwọn ìyá kan wọn ní ìsàlẹ̀ Èkó ni Success ń gbé. Èmi gan mo shock pé Success ń gbé ní ìsàlẹ̀ Èkó, all the way from Ṣàgámù to ìsàlẹ̀ Èkó. Mo máa ṣáà jíwèé ọ̀nà yẹn fún mi bákan bákan. Mo ṣáà honestly, ìgbà tí mo débẹ̀, mi ò mọ̀ wípé mo máa rí Success, because àwa Christianity là ń practice lọ́dọ̀ wa. Ìgbà tí mo dẹ̀ máa kọ́kọ́ rí ọmọ yẹn, ìpàkọ́ ẹ̀gbọ́n ni mo rí ọmọ yẹn ń ṣe àlùwàlá lọ́wọ́ ni, torí wọ́n break time tí wọ́n break ni. Mo ò kọ́kọ́ mọ̀ pé ọmọ yẹn ni bọ́n. Mo kàn tún padà wá pé mo ti fẹ́ máa lọ, pé mo fẹ́ lọ bá àǹtí náà sẹ́yìn gan pé ẹ ò mi rí ọmọ náà. Mo kò rí ọmọ yẹn, ọmọ yẹn jókòó, ó dà pé ó ti pray tán. Like bí ètò ọmọ yẹn ṣe wó mi, ó tẹ ojúmọ́ mi gidi gan. Mi ò dẹ̀ even tí bá rí gan, mi ò rò pé bí ó sì máa dá mi mọ̀, torí ó ti ṣe díẹ̀. But ọmọ yẹn dá mi mọ̀. Mo kàn lip sync ẹnu mi pé "Success," and he responded. Honestly speaking, I'm not going to lie, the situation I met the boy, I was not happy with it. I was not happy, but I did not have the intention of taking him along. So when I saw him, like I ó fẹ́ wá dì mọ́ mi. He was willing to follow me at all costs. Kò tiẹ̀ fẹ́ wẹ̀yìn pé bóyá òun wà níbi kan, bóyá rí mi, ó fẹ́ tẹ̀lé mi torí ó dá mi mọ̀. But ọmọ kan, ó dà pé ọmọ yẹn, wọ́n jọ ń kírun ni. Ọmọ yẹn rí pé ó ti ń move closer. Ọmọ yẹn ò dẹ̀ mọ̀ mí, ọmọ yẹn máa wọ̀ pé maybe stranger ni mi. So ọmọ yẹn ló sáré fà á pé, "Success, where are you going to?" But immediately I left because I never had the intention of taking him along. Mo kàn sáré lọ bá nurse pé mo ti mọ ọbẹ̀ yẹn, pé èmi ti ń padà lọ sí Ṣàgámù kílẹ̀ tó ṣùgbọ́n mi ní ọjà Ìdúmọ̀tà. Mi ò dẹ̀ sọ fún daddy mi pé mo rí ọmọ yẹn. Mo ò sọ fẹ́ ẹ̀gbọ́n mi gan. Ẹ̀gbọ́n mi ló kàn sáré bẹ̀rẹ̀ sí ni pé mo ṣe wà ní mọ́tò Ṣàgámù gan, tẹ́gbọ́n mi pé mi pé ń gbọ́, ibo ló wà lọ́wọ́lọ́wọ́? Mo ní pé kí ló dé tẹ̀ ṣe ń pé? Ó ní pé Idris ti ń pè òun pé èmi fẹ́ wá kidnap ọmọ. Mo ní pé àzá pé báà lè máa ní mo wá kidnap ọmọ. Ó ní pé èmi wá sí Èkó, mo fẹ́ wá kidnap ọmọ, pé wọ́n ti lọ report èmi ní police station o, kankan bẹ́ẹ̀ yẹn, pé tí a bá gbé ẹni ìgbésẹ̀ kankan, pé òun máa lọ report àwa fún human rights activist, pé nǹkan tó tí ojú tàwa bá rí ká fara mọ́. Ó ṣàbẹ̀rẹ̀ sí ní threatening ẹ̀gbọ́n mi. Ẹ̀gbọ́n mi, èmi and I was not transparent with her. I did not tell her that I went to Ìdúmọ̀tà market.
Ìyẹn ìyá ọmọ yẹn?
No, ìyẹn ẹ̀gbọ́n wa pátápátá ni Idris yẹn pè. So nígbà tó dẹ̀ wá di bẹ́ẹ̀, bí kíní ẹ̀ nǹkan tó wá trigger wa ta fi wá sí Àgídìgbò nìyẹn pé, ah, what's even wrong with this guy? Power gan wo gan ló ní, ó gbọ́mọ lọ́wọ́ wa, ṣé bọ́yìn gbọ́mọ lọ́wọ́ yàn nìyẹn ni? Ọmọ tó gbé pẹ̀lú yàn for over 5 years, ó dẹ̀ fẹ́ wá gbé lọ́sàn-án kan òru kan without prior notice. Ó tiẹ̀ ṣe bí ẹni pé maybe ó tiẹ̀ wo tara ìyá yìí pé ṣé kíní. Mo sọ fún mọ́ pé ẹ wo, tẹ́ bá tutù lórí ẹ̀rọ yẹn lẹ mọ̀, èmi mo ṣáà mo kúkú mọ ibi tó ń jẹ́ Àgídìgbò tó yìí. Mo máa ń gba ibà lọ sọ́yọ́, mo máa ń rí ibà dáadáa pé èmi ẹ bá tó bá wìn kẹ́ tẹ̀lé mi, tó bá wìn kẹ́ má tẹ̀lé mọ́. Èmi náà ṣe gbé báàgì wọn ní àdéǹbọ̀ ní Àgídìgbò bàtà déédéé bíbà yìí a gba fọ́ọ̀mù.
Ó tó, ó tó.
Okay.
Mo rò pé ó jẹ́ ọ̀yá tẹ́lẹ̀ ni, mo pé wọ́n gan ní sórí tó ó tó, ó tó. Kí ló kọ rẹ?
Faith.
Faith, nígbàgbọ́ nínú pé
Sir, we invited him several weeks kò gbà. Yes, sir.
Ah. Mo rò pé wọ́n gan oyin ilẹ̀ ni, mọ̀ pé oyin ó
Mo yín lẹ́nu.
Ẹ ẹ mi ìjọ mọ́. Faith.
Sir.
Ṣé bó mọ̀ pàgídìgbò ń bẹ nígbà tí wọ́n wá ń wẹ ọṣẹ síbi tí ẹ̀gbọ́n rẹ̀ ń sùn, tó fi di pé ẹ̀gbọ́n rẹ̀ wá ṣe gángan gan?
Daddy, mi ò really mọ̀ in details because I was a student all that time. Mi ò rí, mi kì í mi fi bẹ́ẹ̀ ń gbé lára pé kíní. So ìgbà tí gbogbo ọ̀rọ̀ yìí gan ṣẹlẹ̀ ni wọ́n bẹ̀rẹ̀ sí ní sọ gbogbo ọ̀rọ̀ yìí fún mi in details. Mi ò mọ̀, mi ò tẹ̀ mọ̀.
Ẹ jẹ́ wo Idris, ẹ jẹ́ wo Idris tẹ́ ń sọ.
Ẹ wò ó.
Ẹ jẹ́ wo Idris. Ah! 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 Ṣé Idris lẹ́lẹ́yìí?
He said he's too busy to come.
Ah, ó busy, ó busy, ó busy, ó busy. Ó ṣe wà ibi títí pop champagne ẹ̀ bá ṣó. Ọmọ Nàìjíríà, Idris rẹ o, Idris rẹ o. Kí ni orúkọ? Ah, ṣé club ló wà yìí?
Rárá, time tó fi lọ ṣe birthday fún ọmọ yẹn gbà yẹn ni.
Ọ̀ọ́, fọ́tò ẹ̀yọ̀ kan tó ní nì.
Àwọn etí mo ní ojú ẹ̀ oṣù dáadáa.
Kí ló ṣe irun ẹ̀?
O afro cut.
Ọ̀ọ́, ọ wá lọ bákan náà àbí?
Ó lo foam.
Ó tún lọ. Idris, Idris, Idris kini?
Junaid Idris. A máa ń pè ní Enzo.
Idris Junaid, Idris ọmọ bàbá Junaid lẹ́kọ̀ọ́, ìsàlẹ̀ Èkó àbí?
Bẹ́ẹ̀ ni àwọn family ẹ̀ ń gbé, òun fúnra rẹ̀ ń gbé ní Àjà.
Nísàlẹ̀ Èkó, Àjà náà ni wọ́n máa gbé pẹ̀lú wọn rẹ̀. Enzo. Huh? Huh? Idris Enzo, ah, ó mà ṣe o, ẹ ti gọ́ jìnnà. Idris Enzo, ọmọ Nàìjíríà, Idris rẹ o. Ìtàn bó ṣe rí ni wọ́n sọ tẹ́ gbọ́n. Ìyàwó ọmọ tó fún lóyún, wọ́n láwọn ò fẹ́ ọmọ, wọ́n lé ọmọ tó fún lóyún lọ. Ìyá ìyàwó ó sì gbalé fún ọmọ rẹ̀ Idris. Ibi tí ò sí bẹ́ẹ̀dì, Idris sì ń lọ sùn ń bẹ̀. Gẹ́gẹ́ bí wọ́n ṣe sọ tẹ́ ẹ gbọ́ ni, èmi ò sí ń bẹ̀ o. Wọ́n ló sì tún ń wẹsẹ̀ bẹ̀, ọ wẹsẹ̀ wẹsẹ̀ títí orí ọmọbìnrin yí, ó ṣe gángangan. Ìyá gbọ́mọ bẹ̀rẹ̀ sí tọ́jú ọmọ. Sọ́sẹ̀sì náà tún ti bọ́ sọ́dọ̀ Ìdírísì o. Kó tó di pé Ìdírísì ó ṣe sọ́sẹ̀sì bí ìyá sọ́sẹ̀sì ló mú káwọn ẹbí ìyá sọ́sẹ̀sì ó wá sórí ètò. Ọmọ Nàìjíríà, kí ló kọ bàbá Ìdírísì lẹ́kọ̀ọ́?
Mọ́ mi ṣe mọ́ ni.
Ẹ mọ̀, ẹ mú kọ bàbá wọn.
Mi tẹ̀ kí
Orúkọ bàbá ìyá ẹ̀ mo mọ̀, Aláàjì ni. Àwọn èèyàn gidi kẹ́ ní kọ́lọ̀ bá mi bu yẹ̀pánú sí lójú.
Bàbá ìyá rẹ̀ àbí?
Bàbá ìyá rẹ̀ ó ti sùn. Àwọn èèyàn gidi ní ọba kẹ́ni Ẹṣinlókun ní Èkó. Kí èèyàn gidi.
Ẹ súnmọ́ bí mo gbọ́ pé ẹ sọ kankan, ẹ súnmọ́ bí kẹsọ̀.
Orúkọ bàbá ìyá ẹ̀.
Ǹdẹ́ mọ̀.
Orúkọ bàbá ìyá ẹ̀ ni mo mọ̀, Ẹṣinlókun. Àwọn èèyàn gidi ni tẹ́ bá tí wọ́n bá ń porúkọ
Èèyàn gidi wà ní ẹ̀sìn lókun, ọba lọ́làrẹ́.
Ọba ni. Àwọn ọba tí Ọlọ́run dídì yàn ni, tí Ọlọ́run dídì yàn níbẹ̀.
Ọmọ ẹ̀sìn lókun, ọba lọ́làre.
Bàbá yẹn ti sùn báyìí. Àwọn èèyàn gidi ní, àwọn èèyàn gidi tó wà nínú ẹbí wọn nìyẹn. So ó tún ní ẹ̀gbọ́n kan, wọ́n ń ròyìn ẹ̀ pé èèyàn gidi ni, yẹn jẹ́ Alesh. Wọ́n ròyìn ẹ̀ pé èèyàn gidi ni. Lẹ́yìn Alesh yẹn, nọ́ọ̀sì yẹn náà, àbúrò ìyá ẹ̀, èèyàn gidi ni bẹ́ẹ̀. Lẹ́yìn yẹn, nọ́ọ̀sì wà láyé, Alesh wà láyé. So àwọn èèyàn gidi nínú ẹbí wọn nìyẹn. So tí mo mọ̀ pé àwọn èèyàn gidi ni, tí wọ́n lè ti kan bọ̀ kan nínú. So bẹ́ẹ̀ nípa ìyá Idris o. So àwọn tí mo mọ̀ nìyẹn. Bẹ́ẹ̀ bàbá tó bí Idris.
Iṣẹ́ kí ni Idris ń ṣe?
Ìmọ̀ṣẹ́ tó ń ṣe.
Iṣẹ́ kí ni ń ṣe?
Mi gan ò mọ̀.
Ọmọ líle.
Ẹlẹ́ ó ti gbọ́ o. Kọ́kọ́rọ́ alátẹ. Ọ̀ṣẹ́ àbò nínú ẹlẹ́ ó ti gbọ́. Kọ́kọ́rọ́ alátẹ. Àtọkọ àtaya ẹ má ṣe gbọ́ra gé. Kọ́kọ́rọ́ alátẹ. Ìrìnlẹ̀ yẹn ó máa ń dalẹ̀ rú o. Kọ́kọ́rọ́ alátẹ. Ètò àtàtà kíkọ́ ní àgbẹ̀.
Idris, gbogbo ẹ̀yin ọmọ ẹ̀yin àgbà tẹ́ ẹ bá mọ Idris, ọmọ Nàìjíríà ẹ ọlá a lè kó o, a lè kó o.
Dàrú àwùjọ wa ò ní bàjẹ́. Kọ́kọ́rọ́ alátẹ.
Welcome to Agidigbo FM Ibadan YouTube channel. Remember to like, share, and subscribe.